Àǹtí Ṣeun, bàbá mi gbàlejò lóòótọ́. Àwọn ọ̀rọ̀ bẹ́yà kan nínú àwọn àlejò tí mọ́wá bàbá mi wá ni. Ó pẹ́ díẹ̀, bàbá mi ní kí wọ́n pè mí wá, pè mí ni mo ní àlejò. Èmi ẹ̀wẹ̀, àlejò bíi ti báwo? Nígbà tí mo wọlé, bàbá mi jẹ́ kó yé mi pé àlejò tó wá bá wọn yìí o, ẹ̀gbọ́n ọkọ mi ni, èmi náà sì fẹ́ rí. Ẹ̀gbọ́n ọkọ mi tẹnu bọ̀rọ̀, ó ní pé àwọn ò mọ̀ pọ́kọ mi ti fún ẹnìkan lóyún, wípé ọ̀rẹ́ rẹ̀ kan ló jẹ́ káwọn mọ̀. Ó sì jẹ́ kó yà wọ́n wípé ọmọ àáfàá lẹni náà. Wọ́n wò pé ẹ́ ó fọ́mọ àáfàá lóyún. Àwọn ṣe dún pé kó ní ìṣó ń bẹ̀ làwọn ṣe mọ̀ pé ọmọ bàbá mi ni àwọn ṣe wá. Wípé kí ni bàbá mi fẹ́ gbà? Bàbá mi wá sọ fún wọn pé èmi ni kí wọ́n bi léèrè, gbogbo nǹkan tí mo bá ti fẹ́ làwọn bá mi fẹ́. Arákùnrin náà kọjú sí mi, wọ́n ní pé kí ni mo fẹ́? Mo ní gbogbo nǹkan tí bàbá mi bá ti fẹ́ náà lèmi náà fẹ́. Wọ́n ní kò sí wàhálà. Arákùnrin náà wá kọjú sí bàbá mi, ó ní pé ẹ jẹ́ kí n mú Táwà lọ sílé kó lọ bá ẹni tó fún un lóyún kó jọ sọ̀rọ̀. Gbogbo nǹkan tó ń bá jọ sọ la máa méjì máa fọwọ́ sí. Bàbá mi gbà. Bàbá náà mú mi lọ sílé lọ bá ẹni tó fún mi lóyún. Nígbà tá a débẹ̀, a jọ sọ̀rọ̀, ó ní kí ni mo fẹ́ gbà, kí ni mo fẹ́? Mo ní gbogbo ohun tó bá ti ṣe ni mo fẹ́. Ó ní ó dáa náà, àwọn á ṣe introduction fún mi, àwọn á dẹ̀ ṣe nìkáì fún mi. Mo ní kò sí wàhálà, mo ti dìyàwó náà nù. Wọ́n ṣe introduction fún mi lóòótọ́, bẹ́ẹ̀ sì ni wọ́n ṣe nìkáì fún mi. Mò ń gbé pẹ̀lú ọkọ mi. Ẹ mọ́ gbàgbé pé mo sọ pé ọdún 10 ló gbà lọ́wọ́ mi, ó túmọ̀ sí pé ó ti pé 26, èmi dẹ̀ wà ní bíi 16, fẹ́ lọ pé 16. Mo wà ń bẹ̀, mo kú ti rẹrù ọmọ. Mo kúrò ní ibi tí mo lọ, mo ti rẹrù ọmọ. A bẹ̀rẹ̀ sí í ṣe gbogbo ẹ̀, à ń ṣe. Mo wà lọ́dọ̀ ẹ̀, bí n bá gbégbá wọn ò mọ̀ gbé. Ẹ mọ̀ ọmọ kékeré, gbogbo nǹkan báyìí lọ́kọ mi fi ń ṣèbínú. Gbùrùgbùrùgbùrùgbùrùgbùrù inú ti bí, a sọ̀rọ̀ sí mi, a mọ̀ ń bá mi jà, kò ní bá mi sọ̀rọ̀. Àwọn girlfriend ẹ̀ kékeré ká máa bá wọn sọ̀rọ̀. Èmi ó mọ̀ sí o, àǹtí Ṣeun, ojú mi rí. Ṣe wá rí? Nígbà tí mo bímọ tán, wọ́n ṣèkó mọ́. Ó gbé mi àtọmọ́dòdò ìyá rẹ̀, ó ní ká lọ máa gbé bẹ̀. Ibẹ̀ la wà títí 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 tí fún dídí oṣù 8. Gbogbo oṣù tí mo lọ́dọ̀ ìyá rẹ̀, èmi ni mò ń bọ́ra mi. Iṣẹ́ tí n bá ṣe ni mò ń jẹ, lọ́mọ mi ń jẹ, níyàkọ́ mi náà tó ń jẹ ń bẹ̀. Ìrọ́kọ mi, ọkọ mi ò pè mí, mi ò rí bá sọ̀rọ̀. Ó mọ̀ ṣe o. Àṣé kò pẹ́ tí mo kúrò ńbẹ̀ tí mo lọ́dọ̀ ìyá rẹ̀, lọ́kọ mi ti wọnú ìlú yẹn. Ibi tó kọ̀ mí wà sí mi, mọ́tò òbí òjú bóyá bíi ₦600 lọ sí 300, go come ₦600. Mi ò fojú mi báyìí kan ọkọ mi fún odidi oṣù 8 tí mo wà ńbẹ̀. Ọkọ mi sì wà nítòsí ọ̀dọ̀, kò sí wàhálà. Ọjọ́ kan nìyá ọkọ mi pè mí pé ọmọ òun ò tí ì ríyàwó o, nítorí pé alágbára kan lèmi, alágbára kan lèmi o, ọmọ òdèdè ọmọ òun ò sì lè fẹ́ èmi. Mo ní màmá, gẹ́gẹ́ bí ọmọ kékeré tí ẹ̀jẹ̀ ọmọ kékeré tó rùn lára tèmi náà, mo ní mi ò gbàdúrà kí n lọ́kọ méjì láyé mi. Tó bá jẹ́ pé ẹ̀yin lẹ máa sọ látàdínà pé kí n má fi ọmọ yín, tẹ́ bá ní mi ní fẹ́ lójú yín, màá fẹ́ lẹ́yìn yín. Nígbà tí ìyá ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ burúkú sí mi, ó ní rárá, tóun bá sì wà lẹ́yìn mi ò ní fẹ́ ọmọ òun. Ẹni tá a ti ṣe introduction fún, tá a ṣe nìkáì fún, kí mo wá ṣe fún ìyá akọ, ó ní mi ò ní fẹ́ ọmọ òun. Ọjọ́ kan lọkọ mi bá dé. Ọkọ mi pè mí,